Kilarigbo Live TV.
Ǹjẹ́ o wá mọ̀ nǹkan? Nígbà tó bá fẹ́ kó gbọ̀ngàn àdúrà yìí, tí Ọlọ́run ẹ ló sì ṣe nìyẹn o. Wàá wá máa rò pé wọ́n ti fi kó okùn rẹ tàbí nígbà rẹ. A máa sọ yìí, tó o bá mọ̀, o ò lè báyọ̀. Tó o bá ní, o ò lè fúnyàn. Ní ẹlọ́sì, ayọ̀ Olúwa, ìbùkún, ó pọ̀. Kò sí bó ìṣòro rẹ ti wù kó ga tó. Nígbà tó bá máa fi parí ìjọsìn bí, àwa ni kó ti yàtọ̀. Ọlọ́run tó pẹ̀lú wa, á jẹ́ kí ìwọ láti fẹ́ràn lẹ́ẹ̀kan sí i. Láti jẹ́ kó fẹ́ràn lẹ́ẹ̀kan sí i, àti lẹ́ẹ̀kan sí i, àti lẹ́ẹ̀kan sí i, pẹ̀lú Jésù Kristi. Lóòótọ́ Kérúbù Séráfù ni á, lóòótọ́ Ajálẹ̀kùn ni á, ṣùgbọ́n ní ẹlọ́sí ayàtọ̀, ayàtọ̀ gan-an, àwa ṣe tiwa láti jẹ́ ká wọ́n dáradára nínú ìfẹ́ Olúwa. Káàbọ̀ sí ìgbé ayé rere ìjọ ìmọ̀ ìfẹ́ Kristi. Ẹ ṣé ẹ wá.
Thank you. Hello. Thank you.
We love you. Okay.
Shout hallelujah. If you know you are happy to see the first Sunday in the month of September, make some noise. I come before you today. There's only one thing that I wanna say. Thank you, Lord. I just wanna thank you, Lord. For all you done in my life. For all the blessings that I cannot see. Everybody, thank you, Lord. I just wanna thank you, Lord. We pray for we I raise your name. Thank you, Lord. I just wanna thank you, Lord. I just wanna thank you, thank you, Lord. I just wanna thank you, Lord. Thank you, Lord.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.